Ah, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ nínú ilé aláyọ̀ yìí. Mo kí wa pé ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìṣelógo òní òní máa jẹ́ fún wa. Ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìdùnnú, ọ̀sẹ̀ tí gbogbo ìṣe pẹ́pẹ́ fún wa fún Olódùmarè tí a wá sí gbígbà àti mímúṣẹ láṣẹ àwọn onílẹ̀, láṣẹ Olódùmarè àti láṣẹ àwọn tí Olódùmarè kólé ayé lọ́wọ́. Àkọlé mi tàárọ̀ yìí ni ọ̀rọ̀ àwọn ọmọ kóòtù òjìrè ó tó àpérò. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí Ìwéré Ilé ní Ọ̀yọ́ State. Ẹ jẹ́ ká wo ohun tí ó ń ṣẹlẹ̀ ńbẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ká wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bí wọ́n ṣe ń gba ẹ̀mí àwọn ọmọ ìyá wa ní fanáfanṣu tí ó sì sí tí ó ń tẹ̀yìn ẹ̀ jáde. Ẹ jẹ́ kí wọ́n pe àkíyèsí wa, àwọn wo ló ń gbà á? Àwọn àjòjì tán sọra wọn di nílé. Àwọn àjòjì gòdògbò tán sọra wọn dọlọ́nà. Àwọn àjòjì tó sọra wọn dọmọ onílùú mọ́ wa lọ́wọ́. Ara wọn ni àwọn tí ó wọlé kánsílọ̀ ní ìlú kan ní ilẹ̀ Yorùbá wa ń bì yìí. Mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ṣá lè dánrú ẹ̀ wò lọ́dọ̀ wọn lọ́hùn-ún? Kò possible. Ṣé ẹ rí tolerance, accommodating spirit tí àwa Yorùbá ní, tí àwa ọmọ káàárọ̀ oòjíire ní, táwa ọmọ òòdà ayé tá a ní, òun ló kó bá wa débi tá a wà lónìí o. Ẹ wo ìtàn Àfọ̀njá pẹ̀lú ìlú Ìlọrin, Álímì, Gàmbàrí. Tí wọ́n bá wá sọ ìtàn, ó wàá lọ ìtàn lójú. Mo ń kọjá lọ lórí íńtánẹ́ẹ̀tì lọ́jọ́ kan láìpẹ́ yìí ni mo rí pósìtì kí ló ṣe Sàkámọ̀ náà ń pe Ṣèyíkì yẹn, Ṣèyíkì Sàkámọ̀, Sàkámọ̀ àbí Sàkámàǹjẹ, Sàkámọ̀, ok, Sàkámọ̀. Kì í ṣe orúkọ Yorùbá ni ò jẹ́ kí n mọ̀ ṣé Sàkámọ̀ àbí Àkámọ̀ àbí nǹkan bí Sàkámọ̀ náà ni àwẹ̀ tó máa ń gbé kéèsì tara lọ́hùn yẹn. Wọ́n á rí ọmọ kan tí ọpọlọ tiẹ̀ ti lọ lórí fídíò rẹ̀ lórí péjì ẹ̀, ó upload ẹ̀ sórí péjì ẹ̀, ó wá ní ìgbà tá à ń sọ̀rọ̀ pé Álímì ó fi ogun ó fi gba ilẹ̀ Ìlọrin kinní kan, ó pa àwọn tó wà ń bẹ, ó gba ilẹ̀ Ìlọrin. Ó wá ní òpònú ọmọ yẹn wá ń sọ pé ṣèbí wọ́n ní Odùduwà nígbà tó dé Ilé-Ifẹ̀ ó bá àwọn èèyàn nílé Ifẹ̀ ni pé báwo ló ṣe wá di olórí nílé Ifẹ̀, pé tí ìbá ṣe pé ó jagun ó pa àwọn èèyàn náà ló ṣe di olórí Ifẹ̀. Mọ́ àwọn pé a ní láti máa sensitize ara wa lóòótọ́ torí ọpọlọ irú ọmọ yẹn lọ gan, ó lọ, ọpọlọ ẹ̀ lọ gan, ọpọlọ rẹ̀ ó lọ. Tó bá jẹ́ pé gbogbo ń ta bó ṣe wá sọ yẹn, Sàkámọ̀ ó wá post ẹ̀ pé ẹ gbọ́ òun tún leléyìí o, meaning gbogbo ẹ̀yin tẹ́ ń sọ kí ń lọ rí Odùduwà tó jẹ́ àbá tiyín náà, òun náà ṣe kíní kan ni kò rí Sàkámọ̀ àbí kí náà ń porúkọ ẹ, kò rí bẹ́ẹ̀. Bàbá mi Ibrahim, ẹ káàbọ̀, ẹ bá mi share program kó kàn wọ́n lára. Sàkámọ̀ ṣèyí Sàkámọ̀ kò rí bẹ́ẹ̀. Ẹ lọ mọ ìtàn dáadáa, ẹ lọ gbé mentality, ẹ lọ gbé sentiment kúrò, lọ ka ìtàn dáadáa kó o mọ bó ṣe ṣẹlẹ̀. Mi ti fẹ́ dwell sínú yẹn lónìí torí inú exposition nígbà tí máa ń ṣe sensitization fún àwọn ọmọ Yorùbá tọ́pọ̀lọ wọn ti lọ tí wọ́n mọ ìtàn, tí wọ́n ń sọ ìtàn bálabàla, especially nílùú Ìlọrin. Màá sọ, màá clear kinní yẹn. Then exposition four mi ó máa lágbára díẹ̀ o, torí màá taba Christian, màá taba Muslim, màá taba everybody.
Kàn ṣe láti disrespect wọn, but láti ṣí ojú wa sílẹ̀ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ àti ìkọlù tí àwọn ẹ̀sìn ti ṣe fún àwa nílẹ̀ Yorùbá àti sí Africa as a whole. Padà sórí ọ̀rọ̀ Sàkámà àbí fídíò tí Sàkámà post. Sàkámà kọ́ ló sọ o, Sàkámà kan post ẹ̀ sí péjì tiẹ̀ ni. So the message is clear. Ìgbà tá à ń sọ pé ìgbà tí òpònú yẹn, torí mo mọ̀ pé nǹkan tó jẹ́ kí Sàkámà post ẹ̀ ni pé ó support ọmọ yẹn. N tí mo wá fẹ́ sọ fún àwọn mùsùlùmí Ìlọrin, especially Ìlọrin àti fùfú tìlú Ìwó, mufti ti palace Ìwó, kì í ṣe tìlú Ìwó, àwọn ìlú àwọn Ìwó wà responsible wọn lọ́pọlọ, mufti ti palace Olúwo, bàbá mi Rashidi. Ìgbà tá à ń sọ bẹ́ẹ̀ yẹn tí Sàkámà ti post ẹ̀ pé ẹ̀sìn Odùduwà ó bá ràn ó bá wọn kan nílé Ifẹ̀ ni, ó kọ́ńkà wọn, ó jagun, ó pa wọn, ó ṣe kinní kan, ó ṣà ó wá jẹ pé kí ló ta fi ń pariwo pé Álímì ṣe kinní kan, ní pé àtijọ́ táláyé ti dáyé náà ti máa ń jagun gbalẹ̀. Point ẹ̀ nìyẹn. Kí wọ́n lóde tẹ̀ ń ké ńgbà tí Israeli àti Palestine jà? Kí ló tẹ̀ ń ké pé Palestine gbalẹ̀, Israeli gbalẹ̀ Palestine? Kí ló tẹ̀ ń sunkún, especially Mufti Ìwó? Why are you crying? Ìyẹn eléyìí tó tún jẹ́ òótọ́ nìyẹn o. Eléyìí tó tún jẹ́ pé tá a mọ̀ pé n tí àwọn arábí ṣe tí ò da, everybody mọ̀. Èmi torí mi ò ní wà bias ní tèmi pé wọ́n gba ilẹ̀ Palestine lóòótọ́ ni. Ìyẹn tún jẹ́ bó ṣe rí nìyẹn o. Kí wá ló dé tó yẹ pé eléyìí tẹ́ ẹ mọ̀, ẹ ṣáà láti cover up láti gbègbè òpònú kan wá jáde. Ṣe rí mi tí inú exposition yìí mo ṣe ń sọ, ẹ̀yin Christian brothers and sisters mi, màá bá yín, màá tako Christianity gan o. Mo kàn tí ń clear yín sílẹ̀ torí mi ìfẹ́ wà bias point mi against Christianity, màá tako àwọn ìṣe àwọn tán practice àwọn ẹ̀sìn yìí. Religion kọ́ ni problem, àwọn tán practice ẹ̀ mọ́ ti ń practice ẹ̀ ní problem ló wá kó rẹ̀ ló fi yí gbogbo àwọn religion káti àsùn pé man-made ní gbogbo religion. Ká àsùn pé man-made ní àwọn religion yìí, and the imperfect nature of humans can never make religion perfect because they are all man-made. That's why tí mo ṣe máa mú àwọn kọ̀ọ̀kan, àwọn error wá compared to àṣà àti ìṣe Yorùbá, culture and traditions of the Odayes of the Yorubas. So wọ́n ní fún Sàkámọ̀, ẹ lọ mọ ìtàn respectfully, tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dárúkọ mi disrespect rẹ o, mi disrespect yín o, àfà mi, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa fi làákàyè, ká máa fi gbé òótọ́. Don't let ẹ má jẹ́ ká wà bias. Bàbá mi kan message mi, send voice note sí mi tán ni, ah, kíní kan mo wà bias, kíní kan mo ní mi wà bias. Ìkọ̀kan ni a máa ń yọ sẹ̀lẹ́kù ni tí ò bá tí àsìkò ò bá tí tó fùrọ̀ onílà. Yorùbá ló sọ pé tó bá tó àsìkò àti sú, automatically fùrọ̀ máa là. Olódùmarè tẹ̀dẹ̀ ń wò yẹn kò dirù tó wúwo lórí imú, imú kan láàgùn ni. What will be will be. Nature has never lied. Ẹ̀sìn tó bá jẹ́ tòótọ́ ló máa dúró for life, for life. Gbogbo bá a ṣe ń tako oníṣẹ̀ṣe, tá ń tako ìṣẹ̀ṣe wa, tá ń tako culture and tradition Yorùbá, fine, ó lè diminish, bó ṣe àwọn pé kò parun. The more we talk down on it, the more táwọn èèyàn ń ya sínú ẹ̀ sí. In fact, àwa ẹlẹ́sìn yìí a tún ya sínú ẹ̀ ni. Ìdí tí òfin ní parun nìyẹn. Ẹ jẹ́ kí n fún one time, gbogbo religion máa parun.
Yàtọ̀ sí original religion tó dé of the indigenous people. Original culture and tradition of the indigenous people of every land in the world. Ẹ wá jẹ́ ká padà sórí ọ̀rọ̀ àwọn àjòjì tó sọra wọn do nílùú níwèrè ilé, wọ́n bẹ̀rẹ̀ sí ń páyà àwọn èèyàn pa káàkiri. In the whole world, ní gbogbo ayé, àwọn ẹ̀yà yìí nìkan ni ò ní bùgbé, wọn ní settlement. Ìtorí ẹ̀ náà ṣe máa ń claim Ìlọrin, torí ẹni pé Álímù ti gbàbẹ̀ yẹn fún wọn. Ara òmùgọ̀, ara ìtàwọn bàbá bàbá babalá bàbá wa ṣe tó kù díẹ̀ káàtó, òun nìyà tá ń jẹ lónìí lọ́wọ́ Ìlọrin. Àwọn nìkan ni wọn níbi ìgbé, wọn níbùgbé. Ibo ni wọ́n lè pè ní títí wọn? Ibo ni wọ́n lè pè ní títí wọn ní gbogbo ayé? Wọn ní sẹ́, wọ́n máa ń ṣí káàkiri ni. Wọ́n máa ń ṣí káàkiri torí pé wọ́n ní ìgbà tán ní kán ṣe kinní kan tí Yorùbá bá dá dúró. Kí ló tán fi ń takò kí Nàìjíríà kó ní kálukú lọ́lọ́ ẹ̀? Wọ́n ti mọ̀ pé àwọn ò ní níbi láti dúró sí, àfi táwọn tẹ́ bá fẹ́ dúró síbì kan, you have to go by the rules and regulations of that country. Kò dẹ̀ pay wọn torí kò ní ságbára lọ́wọ́ wọn mọ́ nígbà tó ní kálukú bá ti pín. Ẹ bá mi kọ sí comment section pé k'Olódùmarè máa bá mi ṣàánú, k'Olódùmarè máa bá mi kẹ́, kó máa bá mi gẹ olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè. Gbogbo ohun tí olóyè Sunday Igboho ń pariwo lọ́jọ́ kìíní àná rèé o. Ó ti ń ṣẹlẹ̀ àbí kò ti ṣẹlẹ̀? Ìránṣẹ́ ni bàbá. Ọmọ nílùú àjòjì wá, ó wá di ọmọ nílùú. Wọ́n fọwọ́ lálẹ̀ tí ó sì sin tẹ́nì kankan máa ṣe. Ìtanijí rèé fún gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, gbogbo àwọn ọmọ òdáyé. Ẹ jẹ́ ká lo ọpọlọ wa. Ẹ jẹ́ ká lo ọpọlọ wa. Ẹ jẹ́ ká lo ọpọlọ wa. Olóyè Sunday Igboho Adéyẹmọ, owó babádámì májàsọlá, gbogbo ibi tó bá wà lónìí, ilẹ̀ rẹ ni. Gbogbo tó bá dáwọ́lé wọn máa yọrí sí rere. Gbogbo ẹni tó bá ti náwó aburú sí, aburú ò ní tán lé wọn. Bàbá mi Kóìkì, gbogbo ẹni tó bá ti náwó aburú sí ẹ, aburú ò ní tán lé wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò ní, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ òdodo, tẹ́ ẹ mọ́ ń sọ òdodo, gbogbo ẹni tó bá ti náwó aburú sí yín, aburú ò ní tán lé wọn. Ìyá mi Ẹlẹ́hà TV, ẹ kú iṣẹ́ takuntakun, mọ́ ń rọ́wọ́ yín, gbogbo fídíò yín pátápátá mọ́ ń wò. Kò ní bàjẹ́ fún ìyá yẹn, kò ní ṣe kíni, kò ní Ẹlẹ́hà lẹ́ńtà ń sọ yìí o. Ṣùgbọ́n wọ́n mọ òótọ́ yàtọ̀ sí tí ó jẹ́ irọ́. Wọn ò jẹ́ kí ẹ̀sìn bò wọ́n lójú. Ọlọ́run ò ní fowó ọwọ́ bàjẹ́ kankan yín. Lady K Kowe, Yèyé Dára Kowe, Ọmọlúkà, Casmo Media. Mo kí gbogbo yín. Ọwọ́ bàjẹ́ ò ní kan gbogbo nǹkan tó bá ti jẹ́ titi yín, torí ẹ mọ rírì iṣẹ́ tá a nílò láti ṣe ní ilẹ̀ òdáyé lójú tó mọ́ wa lónìí, lánàá àti lọ́la. Ẹ ń jà fitafita fún gbogbo mẹ̀kúnnù pé n tó jẹ́ ẹ̀tọ́ àwa ọmọ òdáyé kò padà sí wa lọ́wọ́, káṣẹ padà sáwọn ọba wa lẹ́nu. Màmá mi ọmọọba Ṣẹ́kẹ́ Òkun, bàbá mi Àkàrà Ogun, ta lọ́lọ́run? It is a storm, this too shall pass. Wàá borí ẹ̀.
Olódùmarè á bá mi gbogbo ẹ̀yin tí mo dárúkọ, tí mo rántí àtẹ́lẹ̀ tí mi rántí, tẹ́ ń jà fúnran òòdáyé tọkàntọkàn ní tòótọ́, Olódùmarè á bá mi ṣe dáadáa fún gbogbo yín. Gbogbo ẹni tó bá ti wá ṣíà program yìí tó fi kan gbogbo wọn lára, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kankan yín. Gbogbo ẹ̀yin tẹ́ like, gbogbo ẹ̀yin followers mi pátápátá, kò ní bàjẹ́ fún yín. Ẹ̀ní ráhùn o, ẹ̀ní báráyé fọwọ́ tì í, torí iwájú iwájú ńlọpá ẹ̀bìtì ré sí, ẹ̀ní dèrò ẹ̀yìn. Ìran Yorùbá níran mi ò, ìran òòdáyé, ọmọ aládé, ọmọ aládé ò sì ní padà dọmọ ẹrú láṣẹ Elédùmarè, torí mi ì ní jáwọ́ o láti máa sòótọ́, láti máa ṣí wa létí, láti máa sọ ohun tó bá tọ́ àti ohun tó yẹ. Nothing is going to change until we start addressing the necessary issues neutrally, truthfully. Olódùmarè á ṣàánú wa o. Ẹ máa retí exposition 4. Mo ń kó àwọn evidence tó ní agbára jọ ni, ó máa ní agbára gan. Ẹ̀yin Mùsùlùmí, ẹ múra o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ múra o. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ múra gan, torí àṣírí ń bọ̀ o. Bó ṣe rí gẹ́lẹ́ ni mo ṣe máa sọ. Olódùmarè á ṣàánú wa o. Àníbáráyé fọwọ́ tì o, torí orí rere ní tìrere, rere ò níbì kankan àgbẹ́rù lé orí rere ní tìrere, nítorí ojúgun lóyún tán ló fi kùn sẹ́yìn. Wọ́n ní kẹ̀kẹ́ mi ta dídùn aṣọ lè dìde èèyàn. Àṣírí ẹnìkankan wa ò ní tú o. Ó tún dìgbà mi.